Kí wọ́n máa pè mí. Mo ní correction ni mo ṣe, mo correct yín lórí nǹkan tẹ́ ẹ sọ ní kì í ṣe pé bóyá nǹkan tí mo ṣe lòdì sófin. Ẹ̀yin gángan lẹ́ lòdì sófin nípa mímọ́ sọ wípé ẹni tí wọ́n bá bí ìyá láyé ẹ̀dá kó gbé Àtíkù àbí Òbí wèrè kan wálẹ̀ Yorùbá.
Láàrin olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bàbá Aládò àti ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Funny Thinker. So kí wàá ló ṣẹlẹ̀ gangan? Kí ni tó bí awuyewuye? Kí ló lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe? Wọ́n ló threaten àwọn, something of such. Mo wá ní kápábì káyàbì dùn. Ṣé tí wọ́n ló ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀? Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ló fa sábàbí? So ni mo wá ní kí wọ́n bẹ́yìn èèyàn mi sọ̀rọ̀. So now, ẹ bá mi pín program yìí ká lè bá rí nǹkan tá a fẹ́ sọ sọ dáadáa. Ẹ má bínú o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀ṣẹ̀ padà sílé ni. Gbogbo alaba Ìgbòho yọ̀, gbogbo alaba Ìgbòho dúpẹ́. Èmi rò pé ó yẹ kí a tún máa gbọ́ awuyewuye ńgbà tí ẹni wá dé sílé padà. So ẹ mọ̀ mí, bí n ò bá rídìí ogun, mi ò ní pójú ogun yá. Ọ̀rọ̀ tí wọ́n sọ lálẹ́ yìí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo fẹ́ kẹ́ bá ń fetí ayọ̀ gbọ́, torí pé tó bá ti ń di lemọ́lemọ́, tó sì ń di gbọmọgbọmọ, yóò jẹ́ kàyéfì fún yàn. Mo kí ẹ̀yin èèyàn mi lórí YouTube pé ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe máa wọlé lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ káàbọ̀ sáàrin wa. Yóò wù mí tí ẹ bá bá mi pín program yìí dọ́dọ̀ èèyàn bíi méjì mẹ́ta, tàbá pọ̀ níye, a lè sọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́ẹ̀kan náà, yóò lè ní ìtumọ̀ tó yẹ kó ní lẹ́ẹ̀kan náà, yóò lè jíṣẹ́ tá a fẹ́ kọjá lẹ́ẹ̀kan náà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, òun náà ni àwọn ọ̀dọ́mọdé méjì kan ni wọ́n ń gbépò yẹnu káàkiri. Ọ̀rọ̀ ń ti wá dọ̀dọ̀ bàbá wọn, ó ti dọ́dọ̀ màmá wọn, ó ti dọ́dọ̀ godfather wọn. Ta ni godfather wọn? Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí èéfì kọ́gi tó jẹ́ pé èèyàn ní fi kọ́ ẹnìkan ṣoṣo. Òun náà ni mo tún rí tí pépà kan tó ń gbé yìí: Sunday Igboho 2027, Sunday Igboho orders abduction of comedian Funny Thinker, one order for vowing to support Obi for presidency. Can you imagine that? N ò tí ì kó fálẹ̀ o, ìfà ti ń ṣe. Now, a máa bára wa sòótọ́ ọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹjọ́ kìí ṣe tẹni ká mọ̀mọ́ dá. Oníkálukú ló láǹfààní láti tẹ̀lé ní tó bá fẹ́. Oníkálukú ló láǹfààní láti sin tó bá gbàgbọ́. Oníkálukú ló láǹfààní láti support ẹni tó bá wù ú. No dispute about that. Ṣùgbọ́n ọmọkùnrin tí wọ́n ń pè ní Funny Thinker, máa play nǹkan tó ṣe, máa play voice note tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho send. God bless you ẹni tó ra ticket fún, tó ra sticker fún mi. Mò ń bọ̀ láti wá dúpẹ́ lọ́wọ́ yín sánsan. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni wọ́n kọ́kọ́ bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi share program yìí. Mo fẹ́ kó dé certain level kí n tó sọ̀rọ̀ once and for all. Ẹ dákun.
Ẹ dákun, ẹ dákun. Ìdí ni pé akọrin ìlélégbè bí ẹni tí ń jó àsán kan ìlú ni. Ọmọyẹlé Sowore bá wọn gbé. Ṣe mọ̀ wípé ẹṣin ọ̀tá ẹni ga ara mọ́tò wọn lálòkù ọkọ̀ lára làbìlàbì torí agajọ̀ táwọn ń gbénú. Olórí burúkú ìfẹ́ràn olóríire. Ọmọyẹlé Sowore ò fẹ́ràn Sunday Igboho látilẹ̀. Ọ̀rẹ́ làwa pé àmọ̀ pé ọ̀tá ni. Lóòótọ́, kálukú wa ló ní àǹfààní àti ẹ̀tọ́ sí èrò inú rẹ̀ tàbí nǹkan tó wù ú láti ṣe. Kálukú wa ní déédéé máa ń jí ní ó mú pooro ọ̀nà tó fẹ́ tọ̀. Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí lélẹ̀, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ gbà lélẹ̀ yìí o, like I do say, I will be either for you or against you. Bọ́rọ̀ lọ́ọ̀yà náà ṣe rí nìyẹn. Lọ́ọ̀yà will either be for you or be against you. Ìsídà kan rojọ́ gbé ọ lẹ́sẹ̀ tàbí kan rojọ́ takò ọ́. Ntí lọ́ọ̀yà wá sí ilé ẹjọ́ nìyẹn. Ntí wọ́n lọ kọ́ nù ọlọ́mọdé arẹjọ́ kì í ṣàdúrà lọ́ọ̀yà. So ṣùgbọ́n àwọn èèyàn kan wà desperate lórí social media. Lára wọn ni Funny Thinker wà. Bàbá Aládò ń tiẹ̀ mọ́mọ́ ohun díẹ̀. Bàbá Aládò kì í fẹ́ ṣe nǹkan tó le.
Kí wọ́n máa pè mí, mo ní correction ni mo ṣe. Mo correct yín lórí nǹkan tẹ́ ẹ sọ ní, kì í ṣe pé bóyá nǹkan tí mo ṣe lòdì sófin. Ẹ̀yin gángan lẹ́ lòdì sófin nípa mímọ́ sọ wípé ẹni tí wọ́n bá bí ìyá láyé ẹ̀dá kó gbé Àtíkù àbí Òbí wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé tí mo sọ ti yé bẹ́ẹ̀ yẹn alára wa? Ẹ̀yin lẹ́ lòdì sófin torí pé òfin orílẹ̀-èdè gba ẹnikẹ́ni láàyè, pàápàá jùlọ olóṣèlú kí olóṣèlú, láti campaign yẹn ní wíẹ̀ tó bá wù ní ti gbòòrò orílẹ̀-èdè yìí.
Now, ẹ jẹ́ kí n sáré rán ọ̀gbẹ́ni tí ń sọ̀rọ̀ yìí àti àwọn tí wọ́n ń support ẹ̀, pàápàá jùlọ ní comment section, kí n sáré rán wọn létí ń pé ní 2023, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti campaign Bọ́lá Tinubu ní East, ní South East, ní gbogbo ìpínlẹ̀ tó jẹ́ ti Yíbò. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti dárúkọ àwọn tó lẹ poster Tinubu. Wọ́n lù wọ́n fẹ́ lù wọ́n pa. Ẹni tó dìbò fún Tinubu ń bẹ̀, wọ́n lù wọ́n fẹ́ lù pa láti polling unit ń bẹ̀, láti voting center ní gbogbo ilẹ̀ Yíbò pàápàá. Kò síbi tó ti máa rí picture Bọ́lá Ahmed Tinubu. Kí ni wọ́n ń ṣàwá Yorùbá? Ọgbọ́n àgbọ́njú, ìmọ̀ àmọ̀jú ń yọ wá lẹ́nu, ìfẹ́ àníjù. A máa ṣe bí ẹni tó jẹ́ saint, a máa ṣe bí ẹni páwa la fẹ́ràn ẹ̀yà míì, ẹ̀yà míì ọ̀dẹ̀ fẹ́ràn yín. Ẹ máa ṣe bí ẹni pé ilẹ̀ kó yàn mọ́ra jù. Tí Sunday Igboho bá sọ bẹ́ẹ̀, ṣé Sunday Igboho mìíní ẹ̀? Kálukú ló máa choose ẹni tó bá fẹ́ tẹ̀lé. Ẹni tó bá wù mí mo máa tẹ̀lé. Nobody will teach me who to follow and who not to follow. Kí ló dé táwa náà fohùn ṣọ̀kan rí lọ́dọ̀ wa, tàbí tá a bá fohùn ṣọ̀kan, kí ló dé tá a máa wòran? O lè lópinion tiẹ̀, lóòótọ́ ni. And okay o, ńgbà tó wá sọ̀rọ̀ o, tó mọ̀ pé ọkọ̀ rẹ̀ tó lè Sunday Adéyẹmọ Ìgbòho ni, tó sì mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ ò lòdì sófin, ìwọ gangan sọ fúnra lára ẹ nísìnyí pé lóye Sunday Adéyẹmọ Ìgbòho ló lòdì sófin nípa sísọ pé kẹ́nìkan kan mọ̀ wá kọ́ campaign nílẹ̀ Yorùbá. Ṣé campaign ti dé? Ṣé wọn ò wá campaign? Ṣé wọn ò ní wá campaign? Ẹ ń bá wá campaign, bo ni wọ́n ti dá dúró? Sẹ́ni tó wà ń Ìbàdàn ni ó di ẹni tó bá fẹ́ campaign lẹ́kìtì lọ́wọ́, àbẹ̀ tó bá fẹ́ campaign lóńdó, àbẹ̀ tó bá fẹ́ campaign lẹ́kọ̀ọ́, àbẹ̀ tó bá fẹ́ campaign lógùn State. Kí ló dé tí àmọ̀jù tí ibẹ̀kùn sàárẹ̀ jẹ́ tí máa ń ṣe wá gbogbo gbà?
Nígbà tá ẹ sì pé ó bí yín nú, ẹ̀ ń pe àwọn àgbàlagbà kan tí mo ní àpọ́nlé fún, pàápàá jùlọ Dr. Ayéfẹ́lẹ́. Wọ́n pè mí, ó sì ṣàlàyé fún wọn pé ṣé n tó fi wí rèé.
Ẹnikẹ́ni tí èèyàn bá ṣẹ̀ tó bá pè èèyàn kan, ẹ bá ń kìlọ̀ fọ́mọ yìí, sẹ́ni yẹn fẹ́ ṣèèyàn níjàmbá ni àbọ̀ fẹ́ kéèyàn correct rẹ̀? Kí wàá ló mú threatening dání ń bẹ̀? Àwọn point tèmi fẹ́ mú jáde nìyẹn.
Ọ̀rọ̀ threatening dà ń bẹ̀. Adébás àtàládò àti Funny Thinker o, mú wọn délé mi within 24 hours. Mo fẹ́ wo ẹnìkan sọ nǹkan kan bẹ̀ yẹn ní comment section. Sorry, ẹ má bínú o.
Wọ́n ní pé kí n kàn ṣe fọ́nrán ìdí rẹ̀ bẹ́ẹ̀ pé kọ́rọ̀ wọn tán bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń pè mí láládùn náà ń pè mí ńjọ́ náà. Bẹ́ẹ̀ bá wo fọ́nrán ìdí rẹ̀ bẹ́ẹ̀ ń dáadáa, kì í ṣe pé bá mo ṣèdí rẹ̀ bẹ́ẹ̀ tààrà o, torí pé mi ò lòdì sí òfin orílẹ̀-èdè yìí, mo kàn correct yín ni. And then tẹ́ bá wo fọ́nrán dáadáa, ẹ̀rí bí aládùn wa bá mi ní mo wà níjọ́ yẹn ni mo wà ní location kan ní táládùn tí wàá bá mi tó ń bẹ̀ mí pé kí n jọ kí n ṣe fọ́nrán yẹn. Wọ́n ti ń dúró lé lọ́rùn ṣe ni wọ́n kàn ń pè oníṣẹ́jú ìṣẹ́jú tí wọ́n ń dúnkokò mọ́ òun igbá kan àwo kan. Wọ́n wá ṣe fọ́nrán yẹn. Kọ̀ wá tó báyà bíi ọjọ́ 6 létà ní aládùn wa tó wá sọ fún mi pé wọ́n láwọn ò gbà fọ́nrán.
Ẹni tó sọ wípé Tinubu campaign in all eastern state, ṣé wọ́n wá rí poster Tinubu ní all eastern state? Yà ó campaign ní gbogbo ìlú, sọ wá rí poster ẹ̀? Sọ rí poster ẹ̀? Sáwọn òbí ọ̀wá campaign nílẹ̀ Yorùbá, sátìkú ọ̀ campaign nílẹ̀ Yorùbá, níbi tí kálukú wọn lè rìn dé sí wọn campaign bẹ́ẹ̀, sẹ́nìyàn kan stop wọn. A ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè ni ó tẹ̀lé wọn náà, kò dẹ̀ sẹ́ńtọ́ sọ pé kẹ́ ẹ mọ́ tẹ̀lé wọn. You can't hear my language. Lọ kọ́ language mi. Ẹ rí nǹkan nísìnyí, bàbá, don't let us not be tribalistic, but àwọn ẹ̀yà mi lè wà tribalistic tó bá ti jẹ́ yín. Wọ́n lè sọ pé wọ́n máa lọ dà yín sókun ni. Wọ́n lè sọ pé àwọn bàbá yín ọ̀mọ́ mọ́ ṣe ń náwó. Wọ́n lè sọ pé tẹ bá ti talẹ̀ tẹ́ ẹ̀ talé bàbá yín, ọtí lẹ́ẹ̀fowó ẹ̀ mu, obìnrin lẹ́ẹ̀fowó ẹ̀ gbé. Àwọn èèyàn mi ń ṣègbé.
Pé àfi kí wọ́n wọ́ èmi wá kí èmi wá fẹnu tèmi gbolẹ̀ níwájú àwọn ni.
Can you imagine? Ẹ̀dẹ̀ náà threaten ẹ̀, àfi kán wọ́ èmi wá kémi wá fẹnu mi gbolẹ̀, kó wá bẹ̀bẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá dẹ̀ lé bẹ̀bẹ̀, ò lè bẹ̀bẹ̀ náà nìyẹn. So what else?
Tọ́ lágbọn bí àwọn abadé yìí máa ń dé egbò ọ̀rà. Tí ẹ bá rí nǹkan kan tó lòdì sófin inú fọ́nrán tí mo ṣeun, fóònù nọ́mbà mi rèé.
Ta ló máa wá play phone number ẹ fáwọn èèyàn? Now, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí. Number one, ẹ jẹ́ kí n sáré correct impression kan. Láàrin ìṣẹ́jú kan, ọ̀rẹ́ máa ń dọ̀tá o. Láàrin ìṣẹ́jú kan, ọ̀tá máa ń dọ̀rẹ́. N tó mú mi wá gangan ni pé this same Funny Thinker, ó ti sọ n tó dáa nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho rí. Ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa látọdún tó lọ sọ́dún yìí, the way bó ṣe ń attack Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, ọlágbára pọ̀ o. Kó tiẹ̀ tó di pọ̀rọ̀ ọ̀nà rí rádaràda kí wọ́n tó máa pe léyìn ní ọba kábíyèsí òkùnkùn àbí nǹkan, kábíyèsí òkùnkùn bírímù bírímù ní ọmọ Funny Thinker yìí ti ń attack ẹ̀ ní ti ń pé láyéláyé kò lè jẹ governor. I was like, ṣé wọ́n nìkan ló dìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tó fi ń sọ pé tó fi lẹ́nu àti jáde pé nìkan ò ní wọlé? Àbí wọ́n ní godfather tí ń gbé wọn wọlé? Kí lágbára tiẹ̀? Ìbò mélòó ló ní? Bí mo ṣe jókòó ní sinmi ní jùbò kan ṣoṣo lọ. N lè ever promise ẹnìkan pé yóò wọlé. Kẹ́nìkan sọ pé wá campaign fóònù nísìnyí, kí wọ́n á sọ pé ẹ ti wọlé àbẹ́ wọlé, sẹ́mi nìkan ni wọ́n dìbò ni. Now, ẹ já gbọ́ nǹkan tí Sahara Reporters report tó gbé jáde. Sahara Reporters ní godfather Funny Thinker báyìí because ayé o ń bọ̀ o. Àìmúlẹ̀ amọ̀yàn lọ̀rọ̀ tèmi. Tá a bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ ká mọ́ lọ̀tẹ̀ dé. Èmi ò ní sọ̀rọ̀ àríìrí sọ. Ibì kan leléyìí tí Funny Thinker tó ti comment sí post Ọmọyẹlé Sowore.
Thank you so much, Sahara Reporters. May God continue to bless Daddy Ọmọyẹlé Sowore. Ẹ kàn take note ẹ ni o. Now, ntí Sahara gbé jáde lélẹ̀, leaked audio: Sunday Igboho orders abduction of TikToker Funny Thinker who vowed support for Peter Obi, issues 24-hour ultimatum. Ntí mo fẹ́ proof jáde ń bẹ̀ nìyẹn. Nbo náà ti sọ pé wọ́n fẹ́ abduct ẹ̀ nínú voice note tí mo play yẹn? Ẹ má jẹ́ àwà sentimental, ẹ má jẹ́ àwà too emotional lórí issue tó bá ṣẹlẹ̀. Bí nǹkan bá ṣẹlẹ̀ séèyàn méjì, kálukú ni ó lò lólùfẹ́ tiẹ̀. Kò ní burúburú kọ́mọ́kẹ́nì kankan mọ́ èèyàn. Ìwọ̀nba pélé mọ́lẹ̀ tí yóò lè sọ òótọ́ ọ̀rọ̀, tí yóò lè wí tasaran fasaran, tí yóò wí fún aṣọ aràn kọ́mọ́ sọ aràn tiẹ̀ mọ́. Ìwọ̀nba pélé mọ́ ni. Ìran káàárọ̀ òjíire àmọ́ díjú sí òótọ́ ọ̀rọ̀ ńgbà míì. Now, Sahara Reporter ní àwọn ẹgbẹ́ kan issue statement. Ẹ jẹ́ á jọ farabalẹ̀ gbọ́. The statement accused Igboho of remaining silent over the kidnapping and killing of Yoruba people who disagree with his political stance. Àwọn èèyàn wo ni wọ́n ní ìpèníjà security tó wá jẹ́ pé àwọn èèyàn yẹn gbà tá a wádìí wọn, wọn ò ní simple, wọ́n disagree pẹ̀lú political stand Sunday Igboho? Igboho ṣẹ̀ṣẹ̀ tó kó obì kan dé ni. Are you expecting him láti dédé bọ́nu igbó mọ̀ wá Fúlàní kan káàkiri láì sọ mímọ̀ sí ìjọba ń bẹ̀, láì sóǹtẹ̀ kankan tó sọ pé ọ̀dà àgbà máa ṣe lọ? So tó bá tún wá mú kẹ́ẹ̀tún lè sọ wípé aláṣejù ló ń gan, aláṣejù tí pọkọ́ ń bàbá tí pọ̀ mọ́ ń bàbá. Ṣebí Yorùbá Socio Cultural Group, ìgbìmọ̀ májì ó bàjẹ́ ilẹ̀ Yorùbá, oríṣiríṣi ẹgbẹ́ ló máa ń kóra wọn jọ at any point in time, àtàwọn tó relevant, àtàwọn tí ò relevant, àtẹgbẹ́ tí wọ́n fowókọ rẹ̀ lẹ̀ àtẹlẹ́ ìtàn fowókọ rẹ̀ lẹ̀. Wọ́n kàn sádédé sọ orúkọ, wọ́n dọ̀dọ̀ ká sádédé sọ ẹgbẹ́ kan lórúkọ tàbí sọ orúkọ fẹ́gbẹ́ kan wá láwọn náà ń jà fúnra Yorùbá, because àwọn tẹ́ ẹ dárúkọ yìí nísìnyí, ìgbìmọ̀ májì ó bàjẹ́ ilẹ̀ Yorùbá, we don't know them. Ń bo wọn wà, ń bo lọ́fíìsì wọn? Kí ni tán ti ṣe fúnra Yorùbá rí? Ẹ̀ẹ́mélòó wọ́n ti gbẹnu wá sọ̀rọ̀ rí? Kí ni ń ṣe àwọn tí wọn ò fi lè fèsì àwọn onísùnmọ̀mí àtàwọn ajínigbé? Kí ló kó àwọn lọ́wọ́ kọ́? Kí ló dá àwọn lọ́wọ́ kọ́? Ńbo ni wọn ò ti jẹ́ kó bàjẹ́? Kí ni wọn ò jẹ́ kó bàjẹ́? Kí ni tí wọ́n tó ń ṣe ńlẹ̀ káàrọ̀ òjìrè? Kí ni impact wọn ní society? We don't know them. I don't know them. Ńbo lọ́fíìsì wọn? Kí ni website wọn? Kí ni nọ́mbà ẹni tó jádarí wọn? Iṣẹ́ kí ni wọ́n ṣe fúnra Yorùbá rí? Ńbo wọ́n ti bẹ̀rẹ̀? Ọdún wo wọ́n bẹ̀rẹ̀? Ọdún wo wọ́n kẹ́gbẹ́jọ? Àbẹ́gbẹ́ táwọn ọmọ Yíbò ọkàn déédéé lọ sọ lórúkọ ọmọ Yorùbá tí wọ́n máa fin Yorùbá, tí wọ́n máa fẹ́ràn Yorùbá lápé ńbẹ̀, tí wọ́n máa stress ìran Yorùbá láti bẹ̀, tí wọ́n máa fúnra Yorùbá ní wàhálà láti bẹ̀, tẹ́ máa rò pọ̀ ọmọ Yorùbá ní í ṣe? Ẹ lọ wo orí Facebook káàkiri, ẹni rọ́pọ̀lọpọ̀ Adékúnlé tó sì jẹ́ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ bọ́ba jíròrò tó jẹ́ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ Ọláwọ̀, Ọláwálé, Ọlákúnlé, Ọláyẹmí tó jẹ́ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. Wọ́n mọ bá ṣe ń ṣe fake Facebook account káàkiri, fake Instagram account káàkiri, fake TikTok account káàkiri. Orúkọ ọmọ Yorùbá lẹ́ẹ̀mọ́ rí, ọmọ Yorùbá náà ni ọmọ takò. Ẹ̀ máa wò pé akíní ń ṣe Yorùbá tí ń takò Yorùbá, ẹ̀ nímọ̀ pọ̀ ọmọ Yíbò ní bẹ lábẹ́ aṣọ. So, Yorùbá Socio-Cultural Group, ìgbìmọ̀ májèlé ilẹ̀ Yorùbá, has warned self-acclaimed Yorùbá activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, to stop intimidating Yoruba citizens over political differences and instead focus on confronting Fulani terrorists now occupying parts of Kwara State. Ẹ̀yin náà mọ̀nà Kwara náà, ẹ̀yin náà lè lọ fèsì àwọn Fúlàní tó fèsì Kwara. Àbẹ́sẹ̀ ń ròyìn ni sẹ́yìn ọ̀rọ̀ láti mú nǹkan jà. Àbẹ́ ẹ̀ mọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀nà bẹ́ẹ̀, sọ pé kó júwe fún yín. Ẹ̀yin náà lọ fèsì àwọn Fúlàní. The group accused Igboho of threatening Yoruba people who do not share his political views. Èèyàn mélòó ni Igboho ti threaten?
Particularly those who do not support President Bola Ahmed Tinubu, describing his action as contradictory to his earlier claim of fighting for the liberation of the Oduduwa Republic. So, àwọn tí ò support Tinubu, wọ́n lè má support Tinubu. Gbogbo ìran Yorùbá kọ́ ló support Tinubu níbẹ̀rẹ̀. Gbogbo ìran Yorùbá ọ̀dẹ̀ tó lè support Tinubu lẹ́lẹ́kejì. Bí Tinubu ó wọlé, bí ó wọlé, ẹnìkan ò tí ì lè sọ, torí pé ẹyin di ẹni ìyẹ́ ò tí ì pa àti mọ̀ bọ́yọ̀ ọmọ ń bẹ nú ẹ̀ àbí ò sí nú ẹ̀, a sì tí ì lè mọ iye ọmọ tó bí. In a statement issued on Friday by the convener of the union, Olúṣọlá Bádéró, nbolo ti jáwá tí olókùn lọ́rùn, and signed through the organization's home director, Princess Balogun. Organization home director, àwọn ẹgbẹ́ tí ò ní lẹ́sẹ̀ ńlẹ̀ Nàìjíríà, wọn ò mọ̀ yẹn kankan Nàìjíríà, wọn ò lẹ́gbẹ́ ní Nàìjíríà, òkè òkun ni wọ́n ti dẹ́gbẹ́ lẹ̀. Irú wọn náà pè mí bí ọdún 2 sẹ́yìn àbọ̀dún kan sẹ́yìn. Wọ́n láwọn kẹ́gbẹ́jọ, àwọn fẹ́ẹ́ fi jà fúnra Yorùbá, àwọn ní èdè mi bẹ́ẹ̀. Ìbéèrè mẹ́ta mo béèrè lọ wọn, wọn exist mọ́. Ìbéèrè ọ̀nà ni pé bẹ́ẹ̀ bá léèyàn fẹ́ mọ wá sórí program mi láàrin yín láti mọ kéde evangelism ẹgbẹ́ yìí àti ntẹ́gbẹ́ yìí ní gbogbo tí wọ́n là kalẹ̀, ètò tó dáa ni, ṣùgbọ́n àwọn àwòlọ́wọ́ àwọn grand kò séèyàn kan. Ẹnìkan oṣù tó wà ń lọ wà lábújá àbí Kogi. Mo ní kò lè work. Oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń dẹ́gbẹ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ register ẹgbẹ́ ọ̀nà, wọ́n dá platform kalẹ̀ lórí WhatsApp. Ọ̀tọ̀ ni tí wọ́n ń discuss ń bẹ̀. Irú ẹgbẹ́ bẹ́ẹ̀ náà lélẹ́yìí. So, Princess Balogun, the group criticized Igboho for allegedly supporting the administration of President Bola Ahmed Tinubu, while, according to them, insecurity continues to plague Yoruba communities. Ṣé Tinubu ló bẹ̀rẹ̀ insecurity? I am not here to justify anything or anybody. Kálíǹgbà tí Tinubu débẹ̀ ní insecurity bẹ̀rẹ̀ nísìnyí, ah ah, gbogbo alájọ máa fàyẹ̀ ìyá ọ̀gbẹ́ni ò rí kíní ìṣe, ò lè rí kíní ìṣe o. Etí yín ò di, ojú yín ọ̀fọ́. Ńgbà táwọn ọmọ ará òkè ọ̀yá ń jáde fúnra wọn páwọn gangan ni problem insecurity. Chief of Army Staff jáde, ó láwọn ń gbìyànjú agbára wọn o, àwọn dẹ̀ ṣe ń tán láti gbìyànjú agbára wọn, ṣùgbọ́n tán bá fẹ́ kọ́ tán, àwọn ìpínlẹ̀ báyìí, ìpínlẹ̀ báyìí, ó dárúkọ Yobe, ó dárúkọ Borno, àwọn náà láti iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn. Kennedy tán fi gbọ́dọ̀ iṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ni pé àwọn tán ń pè lájínigbé, tán ń pè ní Boko Haram yìí, wọ́n dá wọn mọ̀, àárín wọn wọ́n ń gbé, níbo wọ́n ti ń ro oúnjẹ tán ń jẹ, ṣé wọn ìmú omi rárá ni? Sásọ kan ni wọ́n ń wọ̀ throughout ilé ayé wọn ni, ń bá àárín àwọn èèyàn kan náà sùn bíbì kan wọ́n ti lọ pé wọ́n mọ̀ wọ́n. Ńlá fi sọ wípé bàbá fẹ́ kí wàhálà ikú ọ tán, ká pààyè eku tàbí bàbá eku ò dín wàhálà eku kù. A gbọ́dọ̀ pààyè eku, ká pa bàbá eku, ká pa àbúrò eku, kápẹ̀gbọ́n eku, ká pọ̀nkú eku, ká pa gbogbo mọ̀lẹ́bí eku ńlọ lè mú wàhálà eku tán. Ẹ fẹ́ kí ìjínigbé ó dẹ́kun, àwọn tí wọ́n ń ṣekú oró pa àwọn èèyàn, tí wọ́n dédé wọnú abúlé, tí wọ́n dẹ̀ kíná bọlé, tí wọ́n dédé máa yìn wọ́n ń bọn, bàbá fẹ́ run wọn pátápátá, àfi ká fà wọn kalẹ̀ bá a bá dá wọn mọ̀. Tinubu kọ́ ló bẹ̀rẹ̀ insecurity, ó ti bẹ̀rẹ̀ látàyè Goodluck Jonathan. Àbọ̀ escalate, ó increase láyé Goodluck Jonathan. Torí ẹ̀ lẹ́sẹ̀ lé Goodluck Jonathan lọ, ó lọ tán kẹ́ tó mọ̀ pé bàbá dáadáa ni. Ẹni Buhari, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, torí bọ́jà jagunjagun òní ọba ń lé sí ní ọba ń lé àwọn Boko Haram jìnnàjìnnà, òun ló lè ṣẹ́gun insecurity torí pé ó ti ṣe sọ́jà rí. Ọlọ́dún 8 kò rí nǹkan kan ṣe o, ó ń pọ̀ sí lójoojúmọ́ ni o. Ń gbọ́ ya wọn ní káwọn oníròyìn ọmọ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, kó má bàa mọ́ dẹ́rù bẹ̀yìn aráàlú. Ṣé Tinubu wá ni? Eléyìí tẹ̀dẹ̀ lọ́wọ́lẹ̀ káàárọ̀ òjíire, a ti fún inú solution tipẹ́tipẹ́, ẹ̀ tẹ̀lé ní dídúró ti gọ́ọ̀mẹ̀ntì.
Láti gbógun ti insecurity, bí ìgbà téèyàn ń tan rẹ̀ bí ìyá àbèjì ni tí wọ́n lọ́mọ rẹ̀ tó ní kí nǹkan nù táyé ń kọ́ tó lọ́wọ́ lọ ra sọ lẹ́kọ̀ọ́, tó sì jẹ́ pé ó ti sìn, ọmọ ti jáde láyé, ó ń tan rẹ̀ ní. Ìwọ̀nba níjọba máa ṣe nínú insecurity, àwa fúnra lára wa la lè ṣe lè tọ́pọ̀. Ó wà very very unfortunate. Ńgbà tán dá Àmọ̀tẹ́kùn kalẹ̀, àmọ̀ pé ń dùn gbòòrò làmọ̀tẹ́kùn wọ́n máa gbé, inú igbó laṣọ ibi wọ́n máa gbé, torí inú igbó ló yẹ kí wọ́n wà. Torí insecurity ni wọ́n fi dá Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ó wà very very unfortunate. Ó jẹ́ dẹ̀ jẹ́ nǹkan tó surprise wa pé party la ti ń rí wọn. Onínáwó ni wọ́n lókùn tí wọ́n ń guide káàkiri. Àmọ̀tẹ́kùn tá la dálẹ̀ fún insecurity. So ọ̀rọ̀ ṣe wá dọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu gangan. Ṣé lè ṣe ológun béèrè nǹkan Bọ́lá Ahmed Tinubu ò ṣe ni, àbí wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ló ń pàdọ̀ wọn ni, àbí kò? Because kò yé èèyàn. Gbogbo ìjọba ló fail wa, kì í ṣe Bọ́lá Ahmed Tinubu nìkan ló fail wa. Gbogbo gọ́ọ̀mẹ̀ntì pátápátá ló fail wa woefully. Kò sí nǹkan tá a fẹ́ fi jọ́ọ̀jì, tá a fẹ́ fi vindicate Bọ́lá Ahmed Tinubu kó ṣe dáadáa, kò tíì sí, because ọmọ tó kú lọ́fà yẹ ìfadíkàlẹ̀ ẹ̀pọ̀n. Ká ní gbogbo nǹkan rọ̀ṣọ̀mù bí Bọ́lá Tinubu ṣe débẹ̀, á lẹ́nu ọ̀rọ̀. Àwa gan náà ò tí ì lẹ́nu ọ̀rọ̀. Idea, idea, idea là ń gbọ́, policy, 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 policy là ń gbọ́. Èrè tá a jẹ́ ń bi policy ọ̀la àti ìmọ̀, èrè tá a jẹ́ ń bi policy ọ̀la àti ìmọ̀, ọdún 4 sì ti ń tẹnu bọ̀pọ̀. In reality, tọ̀rẹ́jọ́ ìjẹtẹ̀ ní ká mọ̀mọ́ dá. Ṣùgbọ́n yeye mi pé ńgbà tí Bọ́lá Ahmed Tinubu bá wá campaign fún second term, dandan ni kó fi nǹkan kan campaign. Ntọ́ bá fẹ́ fi campaign, àjọ rí bóyá wò tí ì mọ̀ á lè mọ̀, bóyá tí rí á lè rí. So nípa pé Táyé fẹ́ dìbò, Kẹ́hìndé ó fẹ́ dìbò, àbí Táyé fẹ́ campaign, Kẹ́hìndé ó fẹ́ campaign, ẹjọ́ dìgbà náà náà. Ẹran tẹ́ ẹ̀ tí ì palẹ̀ ń tà fún yàrá, ọ̀rọ̀ tí ò tí ì ṣẹlẹ̀ ló ń dìjà lọ́wọ́ báyìí. Ńgbà ọ̀rẹ́ méjì jọ lọ gbó ọdẹ, wọ́n dẹ̀gbẹ́dẹ̀gbẹ́, wọn ò tí ì rí nǹkan kan pa. Wọ́n á ní à bá a ṣe dúró yìí, ká sì rí gàlà kan nísìnyí, kéèyàn ó kó bọ́ fún kóò á pín dọ́gbandọ́gba ni o. N ó mú tán kan, ìwọ náà màpá kan, tàbí mo ní ìdí owó, ìwọ náà ní ìdí owó. Ìyá kinní kan lálọ́ọ̀ tà fún onímọ̀ ń tẹran ẹ̀gbẹ́ fún mú oúnjẹ lọ́wọ́ adìẹ ẹ̀ ń bá yìnbọn ní ògbórí. Irọ́ ni, àjọ pín ni, irọ́ ni, ẹ̀ ń tọ́ bá yìnbọn ní ògbórí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í dì mú oríṣiríṣi àwọn èèyàn wá ń bá wọn bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ ọ sọ pé ìyá àlá látàgbọ̀nrín fún ni. Èmi sọ wípé a pín dọ́gbandọ́gba ni, ó wá ní àlè pín dọ́gbandọ́gba. Àwọn yẹn wá ní ó dáa náà, ẹgbẹ́ àgbọ̀nrín ọ̀hún jáde, ẹjẹ́ àbá ń pín ní ìsìn dọ́gbandọ́gba wa ní àti ìpa torí yín dàrú ni. Òbí ọ̀ campaign, Òbí ọ̀ campaign, àsìkò campaign ò tí ì dé, ẹjọ́ ó déná. Kí lẹ́ ń jà á lẹ̀ fún? Kí ni interest yín nínú ẹ̀? Ó túmọ̀ sí pé ẹ fẹ́ follow Peter Obi, fine, interest tí ní o, kò sẹ́ni tó lè change ẹ̀, kò sẹ́ni tó lè change ẹ̀ pé ká ẹ mọ́ tẹ̀lé, but ẹjọ́ dìgbà náà ná. Lọ́dọ̀ mi, ẹnikẹ́ni tó bá defend ẹ̀yà mi against ìran Yorùbá, mi ní sọ orúkọ tí mo fẹ́ pè wọ́n, mi rí wọn gẹ́gẹ́ bí full blood Yorùbá man or full blood Yorùbá woman. Mo rí wọn gẹ́gẹ́ bí ìsídà kó jẹ́ pé ẹ̀yà yẹn ní ìyá wọn tàbí ẹ̀yà yẹn bàbá wọn, wọn kàn ń jorúkọ Yorùbá ni, tàbí kán bí wọn sílẹ̀ Yorùbá, tàbí kó jẹ́ pé ẹ̀yà yẹn ló ń fún wọn lóúnjẹ, bóyá ti jẹ àti mu wọn, owó ẹ̀yà yẹn ló wà. Because mi rí bí tí èyí ó ti kọ̀dí síta tí ó sì máa tọ̀ sínú ilé. Àwọn èèyàn kan wà tán bí lè pe táwọn lè fi trend ní kí nǹkan máa against ẹ̀ǹtẹ̀ bá support kan sádédé máa against èèyàn unnecessarily. Ntí Funny Thinker fi máa jáde pé ẹ Sunday Igboho lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀, nǹkan nǹkan, ó lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀ lóòótọ́. Funny Thinker lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀. Ìjẹ́ ọmọlúàbí ibẹ̀ Ǹjọ́ hàn lára ẹ̀? Ìjọmọlúàbí ǹjọ́ hàn lára ẹ̀? Ṣé lóòótọ́ ló fẹ́ràn àwọn èèyàn yẹn? Ṣé lóòótọ́ ló fẹ́ tẹ̀lé Peter Obi? Ó free, that is your own interest, and so shall it be. You are old enough to know what is good or bad. So àwọn ẹgbẹ́ tí wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ yìí, káwọn náà ó ṣe máa pọ̀ díẹ̀, kán kóra wọn jáde, kán kásọ gánrùn, kán nìṣó ń Kwara, kí wọ́n lọ bá wọn onísùmọ̀mí jà. Ìgbà náà látò mọ̀ wípé wọ́n ń jà fúnra Yorùbá. It is very and I they said, and I quote, "It is very, very unfortunate that the self-acclaimed Yoruba activist who publicly claim is fighting for the emancipation of the Oduduwa Republic and who once opposed Tinubu's presidential ambitions is the same person now supporting Tinubu and threatening those who oppose Tinubu's ambition for a second term." Sunday Igboho did not threaten anybody. Ó ṣépè fẹ́ni tó bá ní kó wọ́n má support Tinubu ni, òun náà ní right. Ìjọba kan ló wá ransack ilé ẹ̀, ìjọba kan ló sọdá lárìnkiri, ìjọba kan ló gbalé lọ́wọ́ ẹ̀ ní òjò orí lẹ́sùn, ní òjò orí ọ̀dẹ̀ gbé, ìjọba kan ló bà nǹkan ní ẹ̀jẹ̀, ìjọba kan ló pààyàn sínú ilé ẹ̀, ìjọba kan ló sọ dèrò àtìpó lẹ́yìn odi, ìjọba kan ló jẹ́ kí wọ́n sọ sẹ́wọ̀n. Ìjọba míì dẹ̀dẹ̀ ọ̀dẹ̀ tú sílẹ̀. Táwa ni kọ́ tẹ̀lé? Ṣèjọba tó sọ sẹ́wọ̀n ni àbí ìjọba tó support, tó fààyè gba òmìnira rẹ̀? Nbẹ́yìn Yorùbá lẹ́ni tó bá gbani kalẹ̀ lójú ogun lọ́yà wárí fún bíi gbanigbani. Ẹ̀yin lẹ́lẹ́ eléyìí tó bá gbàyàn sílẹ̀ lọ́jọ́ ọ̀ràn lọ́jà sátọ̀ gẹ́gẹ́ bí olùgbèjà. Ẹni tá a bá rẹ́ni tó gbẹ̀mí ẹni là nínú dààmú dààbò ẹ lọ́tọ́, ó sì yẹ lẹ́ni tá a lè pé bọ. Kí wàá ló dé tẹ̀ tí wọ́n ń complain? Àwọn ẹgbẹ́ rádaràdá tán kóra wọn jọ yìí, kí ló dé tí wọ́n ń complain? Àwọn ẹgbẹ́ tí ò nítumọ̀, tó jẹ́ pé jọ́ọ̀bá ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ náà máa ń fi press statement síta. Àwọn ẹgbẹ́ tí ò ní physical office, ẹgbẹ́ tí ò wà relevant, ẹgbẹ́ tá a mọ̀, ẹgbẹ́ tí ò ní part kankan lẹ̀ káàró òjíire. Láìjọ tán ti kóra wọn jọ sí classroom ẹyọ kan náà kọ́ sí school kan wípé ilé ìwé ti bàjẹ́ tán o, ẹja kọ́ classroom kan bẹ̀, gbogbo bẹ́gbẹ́ ṣe láwọn tó. Ṣùgbọ́n wọ́n fàtẹ̀jáde ta, wọ́n sanwó fún Sahara Reporter kó bá wọn publish ẹ̀, because no newspaper outlet will publish your view for free, they will pay. Wọ́n bá sá ti lè dá séjì díẹ̀ jọ láàrin ara wọn, wọ́n á kó fún newspaper outlet, ẹ bá wa publish ẹ̀. Wọ́n bá tẹ bá sì ti rí náà, Sahara Reporter ló gbé jáde. So ẹni ó bá wù kálukú ló lè tẹ̀lé o. According to the group, Igboho has recently issued warnings that no politician should be allowed to campaign in Southwest region. A move it described as intimidation and attempt to suppress political opposition. Lóòótọ́ lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ bẹ́ẹ̀. Àwa tá a dẹ̀ lè sọ fún wọn náà sọ fún wọn wípé ẹnìkankan ò lẹ́tọ̀ọ́ bí tí ò kọ́ mọ wípé ẹ̀dá kan ò gbọ́dọ̀ wá campaign, ẹ̀dá kan ò gbọ́dọ̀ campaign níbì kankan. A lódì wọn àfẹ́ nìkankan wípé ìbílẹ̀ gbọ́dọ̀ dé, ìbílẹ̀ gbọ́dọ̀ dé until tá a bá jọ jẹ́ Nàìjíríà mọ́. Every blessed Nigeria citizen have every right to campaign at anywhere. Ntẹ́mi ọ̀fẹ́ tí n fẹ́ gbọ́ nípa ọmọ Yíbò gbà kò tí ì dìbò nípínlẹ̀ Ọ̀yọ́. Ntí n fẹ́ gbọ́ nípa ọmọ Yíbò gbé àpótí ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun, ọmọ Yíbò gbé àpótí ìdìbò nípínlẹ̀ Èkìtì àbí ìpínlẹ̀ Oǹdó àbí ìpínlẹ̀ Ògùn àbí ìpínlẹ̀ Èkó. Ẹyọ kan tèmi ò fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n lè campaign wọnú igbó, wọ́n lè campaign wọnú ọ̀dàn, wọ́n lè campaign wọnú iná, bí ó bá wọ́n kàn máa campaign lọ. Etí Yorùbá ò di, ojú Yorùbá ò fọ́. It has come to our attention that Sunday Igboho is, mo quote ọ̀rọ̀ wọn ni o, that Sunday Igboho is threatening Yoruba people. Lọ́nà wo? Yorùbá people wo ló ń threaten? He has done that publicly in one of the video currently going viral Where he warned that no politician should come to the Southwest for campaign. No politician should come to Southwest. Sọmọ Yorùbá náà ní tó wá ń come to Southwest, láti ibo náà ti ń bọ̀ wá sí Southwest? No politician should come to Southwest. Sọmọ yẹn lẹ́sọ̀wò rẹ tó tún gbégbá òṣèlú ni ó fẹ́ di president àbí? Ọlọ́run ó sìn débẹ̀. The union also referenced a voice note circulating online in which Igboho allegedly threatened a social media personality. So gbogbo àní social media personality. And I quote, in another voice note, he was threatening and allegedly ordering the abduction of a TikToker known as Andarukwe, who filed support for Peter Obi and gave him 24 hours ultimatum. So that means àwọn ẹgbẹ́ táwọn náà ń sọ̀rọ̀ yìí, ẹgbẹ́ tí ń jà fún Peter Obi ni. Ṣé mo ti wá jánà báyìí? Ẹgbẹ́ tí ń jà fún Peter Obi ni, because ìtàn wà after nìyẹn. So táwọn náà ń gbìyànjú àti sọ ni wípé Peter Obi welcome ní South West. Ó welcome lóòótọ́. A jọ mọ̀ pé Peter Obi ò níbi tí ń lọ. Bọ́lá bá sì wàá fẹ́ bá ń ṣe kí Peter Obi ó wá jà rẹ̀ ká wá wàrà tí ó dá, ṣùgbọ́n kó jẹ́ Bọ́lá Ahmed Tinubu ṣe second term tán, tó bá parí ọdún 8 tiẹ̀, ẹ̀tọ́ ni. Ọdún tó bá tó kànràn Yorùbá ká máa jọ ràn, ṣùgbọ́n eléyìí tí ń bá bọ̀ yìí kan jẹ́ kó parí ẹ̀, kọ́kọ́ kó parí ẹ̀ ná. Ilé táwọn wá after nìyẹn. Èmi ò campaign fẹ́ nìyẹn kan o, ṣùgbọ́n ọdún kẹrin tí ń bọ̀, ọdún kẹrin méjì, ọdún kẹrin kejì tí ń bọ̀, kí Bọ́lá Ahmed Tinubu ṣe. Ọmọ ẹni òsèdí bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ tèmi kákúlẹ̀ kẹsídìí ọmọ ẹlòmẹ́ẹ̀. Mi rí kankan nínú àwọn tí ń pariwo yìí, olè tí àwọn olè tí ń pariwo yìí tí wọ́n ní tó wà lórí Bọ́lá Tinubu lọ́pọ̀lọ́. Majority ara wọn náà ni wọn ò jẹ́ kí ìjọba ìwó rí nǹkan kan, ni ò jẹ́ kí ó tí ì ṣàṣeyọrí láwọn ibi tó ti yẹ kó ṣàṣeyọrí. Ẹ bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ olórí burúkú wọn nísìn, wọ́n mọ̀rọ̀ láti sọ wípé ìjọba ẹ̀ ò da, ibi tó kù sí lé, ṣùgbọ́n ọ̀nà wo ni ó fi gòkè sí, wọn ò mọ lọ́pọlọ kankan lórí. Inú ẹ̀ náà làwọn ẹgbẹ́ wèrè yìí náà láwọn ń tẹ̀lé lẹ́yìn. Òun náà làwọn ẹgbẹ́ yìí support, torí wọ́n ti rí ọ̀gbẹ́ni Fọ́nì tí ò tíǹkì gẹ́gẹ́ bí ìkan lára wọn, pé ibi táwọn tẹ̀ sí lòun náà tẹ̀ sí ló jẹ́ ká make reference nínú ẹ̀. Kò sí threatening statement nínú tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho sọ. Ẹ mú wá síwájú mi kó wá fẹnu gbolẹ̀. Eléyìí ò tí ì pọ̀jù olóyè Sunday Ìgbòho lọ láti sọ. Níbo náà ti wá threatening ń bẹ̀? So the group said, okay, vow support Peter Obi and gave him a 24 hours ultimatum. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá said. Ìgbìmọ̀ má jẹ́ kó bàjẹ́ ilẹ̀ Yorùbá said. Kí lọ́pọlọ tí ń bẹ lórí àwọn tó ń pera wọn ń gbìmọ̀ ọ̀hún náà láwọn ń jẹ́ gbìmọ̀ má jẹ́ ó bàjẹ́? Sílé ayé wọn ò bàjẹ́? Ṣédìlé wọn ò bàjẹ́? Sẹ́bí wọn ò bàjẹ́? Ṣé gbèsè ayé àwọn ọmọ wọn dáa? Kí wàá ni wọ́n ń gbìyànjú pé kó má bàjẹ́? Kí ni iṣẹ́ tí wọ́n ṣe? Afẹ́mọṣẹ́ táwọn ẹgbẹ́ yìí ṣe, kí wọ́n lì sí ẹ̀ jáde fún wa. Impact wọn ní society, impact wọn nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjìrè lẹ́ni. Ìgbìmọ̀ má jẹ́ ó bàjẹ́ yìí, àbí ìgbìmọ̀ jẹ́ ó bàjẹ́, ìgbìmọ̀ tó ń bà á jẹ́ gangan, ìṣọ̀wọ́ àwọn tán kóra wọn jọ láti bà nǹkan jẹ́, láti dà nǹkan rú, àwọn aláìlérò gbogbo. The group said such actions mirror the tactics often associated with political thuggery, and I quote, "Ìgbìmọ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Yorùbá views this action as no different from the activities of political thugs and their usual modus operandi." The union further accused Igboho of acting as though he had constitutional authority to summon individuals or order their arrest. Summon the individual or their arrest. Kò sọ pé òun fẹ́ arrest anybody. Ẹ mà ti wáyé olùnàgún ni ọ mà ti lọ rẹ̀, ẹ mú ọ wá náà ló Ìgbòho nìkan mú ọ wá padà. Àwọn ìṣe lọ́nà káwá wo kin tí ó fi wọn rọ. Bàbá mólè ṣe là ń yan, bàbá ṣẹ́gun ọlọ̀tẹ̀ látó mọ́lọ̀tẹ̀ dè. O ti wí làwí, kì í so ti lọ́ọ́ fẹ́ wí. Ńgbà tá a bá débẹ̀ náà látò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ńgbà tá a délé ilé Ìgbòho ṣe ló ní kán gbé wa pamọ́ o, ó ní kán lọ tì wá mọ́nú ẹ̀wọ̀n ni o, àbí nǹkan kan. Ìgbà náà látò sọ pé fòfin sọ́wọ́ rẹ̀.
So, and I quote, "Sunday Igboho has made himself a constitutional authority who can demand that someone he wants to brought before him simply because he believes he is enjoying government backing." Can you imagine that? He has forgotten that some years back he could not dare enter the country. But today, because he was pardoned by the APC government, he is now misbehaving and threatening people simply for criticizing him. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà làwa náà ti criticize tí wọ́n threaten wa. Ọ̀pọ̀lọpọ̀. So, the organization urge, ibi tí mo tó gbé mi wá gangan lélẹ́yìí, the organization urge the activists to redirect his attention to security challenges in Kwara State, particularly in the southern part of the state where it's claimed Fulani herdsmen have been terrorizing community. And I quote, "Sunday Igboho should, as a matter of fact, go to Kwara State and flush out the Fulani terrorists who have taken over the entire Kwara South. He should stop being a stooge for politicians." Now, ibi tí n ó fẹnu yẹn jóná sí òun ni pé ẹ̀yin ẹgbẹ́ májè ó bàjẹ́, I put it to you too. Bó bá jẹ́ pé lóòótọ́ lè fẹ́ jẹ́ kó bàjẹ́, ẹ bá wa lọ Kwara, ẹ kóra yín jọ, ẹ lọ Kwara. So kẹ́ ẹ lọ flush àwọn Fúlàní darandaran tàbáwọn ajínigbé tó wà nípínlẹ̀ Kwara, kẹ́ ẹ bá flush wọn out. Ìgbòho ọ̀ráàyè, Ìgbòho busy, Ìgbòho ní lè lọ. Gómìnà ìpínlẹ̀ Kwara tó ń gba security vote, kẹ́ni tó ṣe sípínlẹ̀ Kwara? Tí gómìnà ìpínlẹ̀ ò bá lè protect ìpínlẹ̀ rẹ̀, lẹ́yìn kí ló jẹ gómìnà sí? Àkókò ìjòyè nìyẹn, ó sàn ju mojóyè ẹnu mi ọ̀ká ló lọ. Tí Gbòho ọba wa ṣe, ẹ̀yin kọ́ lẹ́ direct Ìgbòho, ẹ̀yin kọ́ lẹ́ sọ pé ẹ̀rán Gbòho pé kó lọ́ọ́ máa ṣe nǹkan báyìí. Ẹni tí ọ̀yá ni lówó, tí ọ̀dá ni lóko, kò gbọ́dọ̀ pé ní lárùnwó. Ńgbà tí Gbòho sí lè gbà wọ́n mú Gbòho, kí ni pàtí ń sì gbèsè ayé ẹ̀? Kí lẹ ṣe? So àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjàwọ̀ ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ibi àwísí kọ́lá kú sí o. Ibi tá a bá ṣe kíni, ibi tá a bá wí sí nǹkan là á kù sí. Inú ọ̀rọ̀ tí wọ́n lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ, ìwo nínú ẹ̀ lọ́jọ́ bí ẹni pé èèyàn threaten èèyàn? Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ gbọ́ voice note yẹn, ẹ jẹ́ n sáré play ẹ̀ padà pápápá kó tó di pé wọ́n máa lọ.
Ẹ kú dédé àsìkò ẹ̀yìn alára wa. Ẹnìkan ló fi ohùn sọwọ́ sí agbọ̀n kan sí rẹ ní mi láìpẹ́ yìí. Ẹ dákun, ẹ jájọ rí gbọ́ náà.
Hello Adébas àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ dọ́dọ̀ mi, wàláì mi tiẹ̀ tí lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ.
Àkọ́kọ́ náà, bọ́ bá ṣe.
Kò jù bá náà lọ o. Hello Adébas àti Aládò àti Funny Thinker, láàrin 24 hours o gbọ́dọ̀ máa ọmọ méjèèjì délé ọ̀dọ̀ mi nìbàdàn. Láì ṣe bẹ́ẹ̀, mi tí ì sọ tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti wọ. N lè sọ tó lè ṣẹlẹ̀ láàrin èmi àti wọ, torí pé ìwọ ló kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá mi, ìwọ ló kún ọ lẹ́yìn bí ọmọ yọyọ wá sílé ọ̀dọ̀ mi tó ń pa àwọn ọmọ yín náà ni ẹ fà wọ́n mọ́ra. Ìgbàdógójì rọ̀ wájà, mo ti wá fà wọ́n mọ́ra. Àwọn ọmọ náà ni wá ń tẹ̀mí báṣubàṣu tán rí mi fìn yìí. So threatening statement ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ bá mú jáde, because àwọn èèyàn kan sọ wípé mo wà bias. Lọ́nà wo mo fi wà bias? Mo proof point mi ni. Point tí mo dẹ̀ proof wà glaring. Tí wọ́n bá threaten àwọn méjèèjì, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko sọ pé wọ́n threaten wọn. Sọ wá tó bí wọ́n ṣe gbé e, ẹ̀yin náà jájọ wò ó. So kálukú wa ló lè mú poro tó bá wù ó, kálukú ló lè wá, kálukú wa ló lè yan bàbá, ló lè yan ìyá tó wù ú. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Àkàndọ̀rọ̀ Awíkonko, àjàwọ̀ àrò Awíkonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. I don't know bóyá mo rí èèyàn kan tàbí méjì tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. And again, mọ́mí Aládò tí wọ́n ń sáré káàkiri, ẹ bá ń wí fún màmá Wípé kò sí nǹkan kan o, ẹran tó mérè jẹ lọ́jẹ́ kí gbẹ̀gìrì ọ̀sán. Ẹni tó polongo ọ̀rọ̀ ló ní nǹkan mi behind his mind tó fẹ́ proof. Adẹ̀kí ó kú oríire o, Ọlọ́run ràn lọ́wọ́ o, kọ́ máa bá a lọ bẹ́ẹ̀ o. Nǹkan ò ní ṣe, kò ní sẹ̀mí ẹ̀, nǹkan ò ní sàwa náà, kò ní sẹ̀mí wa. Ilé làwà tá a ti gbọ́ pé ní òròdò fọ́kété. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. Tẹ́gbẹ́ Allahu Akbar. Hello. Hello.
Ọlọ́run gbogbo wa lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. Tẹ́gbẹ́ Allahu Akbar. Hello.
Hello.
Ah, ẹ máa kú òǹbí tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn.
Okay, hello.
Hello sà, mo wà pẹ̀lú yín báyìí.
Ìyá, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ Túndé yín náà ní láti UK.
Mo mọ̀ pé ẹ̀yin ni bàbá.
Ìyá, okay, yà. Àkọ́kọ́ nǹkan tí fẹ́ sọ ni pé wọ́n ní ká wí Fáṣọrán kóyè ṣaṣọrán. Ṣé rí ọ̀rọ̀ tó jáde yìí? Normally, Sunday Igboho Òòṣà kò jẹ̀bi, ó tún jẹ̀bi níbì kan. Torí ọ̀rọ̀ yìí mi pìtẹ́ ọkọ̀ máa wá bí ráì bíi 2 weeks mo yìí pé Yèyé Dára, mo bá wọn sọ̀rọ̀ pé ẹ kọ̀ ní ẹ bá bá Sunday Igboho sọ̀rọ̀. Ẹnìkan tí mi ti pè kí n bá wọn sọ̀rọ̀ ní Kóìkì. Mi ti ráyè bá Kóìkì sọ̀rọ̀ torí mo ti pè mí wà á ti true. Tẹ́rí ọ̀rọ̀ yẹn, ẹni tí mo sọ pé kọ́ ṣọ́ra nígbà tó ti dé yẹn. Àwọn fún àwọn nígbà tó dé yẹn, wọ́n ṣàlàyé nǹkan kan pé wọ́n sọ̀rọ̀ kan fọ́ọ̀rẹ́ wọn nípa lógbò. Ibẹ̀ ló yẹ kí Sunday Igboho ti ṣọ́ra. Tẹ́rí ẹni tó dá wa láìlẹ́ yìí ni ọ̀rẹ́ wọn tó send message sí gangan, because ó ń bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹni tí tó close mọ́ sẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe wá sí yẹn máa lọ́rẹ́ kan tẹ́ pé wọ́n bá yín sọ̀rọ̀, kò lè bẹ́rẹ̀ tó abẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ gangan ló ṣe rí ìyẹn gan ló gbé kinní yẹn síta, because ìyẹn ó rọ sí àwọn ọmọ yẹn, kò ní kó fún wọn voice yẹn. Báwọn àwọn wọ́n ló kó wọn wá, wọ́n ló kó wọn sọ́dọ̀ mi wá, kó wá sọ ẹnu wọn gbolẹ̀. Kò yẹ kó send message yẹn sí máa sí Funny Thinker, because Funny Thinker sì ti sọ message yẹn di nǹkan míì. Then Ìgbòho fúnra rẹ̀ mọ̀ pé ẹni tó ń ṣọ́ ni ló fẹ́ kó tún ṣe mistake. Ok, ẹ̀yẹn wo fídíò kan ní ìjẹta, èèyàn kan ló tẹ̀ sẹ́lẹ̀ sí mi náà ní Gani Adams fúnra rẹ̀ ló ń sọ káàkiri ẹ, wọ́n ní kó lọ wá lọ àwọn èèyàn 50,000, òun ní ọmọogun bíi fídíò. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ní èèyàn oṣù náà ni wọ́n. Gbogbo ayé ló ti wo fídíò yẹn. Ẹ ọ máa wá ṣẹ̀ṣẹ̀ ń wá 50,000, ọ máa èèyàn àwọn èèyàn àwọn ọ̀dàlẹ̀ máa wà nù ẹ̀. Kí ni kàn pẹ̀lú yẹn? Kí bóun kọ́ náà ní kó lọ wáyàn wá. Ẹ ti mọ̀ pé ó sọ pé ẹni tó yẹ kó máa ṣọ́ra ni irú ọ̀rẹ́ yẹn tó send ní ẹ̀ síta yẹn. Tó bá jẹ́ mi ni o, ah, mi máa block ẹ̀ láyé ni. Kí Sunday Igboho kó dẹ̀ tún kó ẹlẹ̀, kó má sọ nǹkan kan mọ́, kó má tẹ̀ ta sí wọn mọ́, wọ́n kéré gan sí.
Ọ̀nà jìn síra wọn, bẹ́ẹ̀ ni.
Funny Thinker kì í ṣe Sunday Igboho ló bá kọ́ ta sí, ta sí gbogbo èèyàn, ta sí Kọ́lá Olótùú, ta sí gbogbo èèyàn. Tó kó fi wọ́n lẹ̀, kóun náà dúró ti tiẹ̀, kó respect ara ẹ̀.
Ó yé mi.
And then mo tún sọ fún nǹkan tẹ̀mí tẹ̀sí bá Kóìkì sọ̀rọ̀ ní kán bá wọn sọ ọ̀rọ̀ sísọ síta. Tó bá ti pọ̀, wọ́n máa gba ẹgbẹ́ni sọ, kó dúró tì wọ́n, kọ́ mọ bọ́ yìí máa gbọ́rọ̀ síta. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kó máa sọ síta ní ọwọ́ tó wà yìí pẹ̀lú nǹkan tó position tó fẹ́ fún yẹn, because àwọn ọmọ Fúlàní tó ní kó lọ pa, ṣé ni wọ́n máa dùn ni? Àwọn ọmọ Fúlàní tó jíyàn gbé, àwọn ọmọ Fúlàní náà wọ́n tẹ̀ ń gbọ́ Yorùbá gan. Àwọn ọmọ gbogbo ọmọ Fúlàní ló ti gbọ́ Yorùbá. Tó gbogbo nǹkan tó sọ lójú nínú tn lórí YouTube yẹ kó máa sọ, kó gba èèyàn tó bá máa sọ pé ọ̀gá, ẹ jẹ́ ká fi sínú, ẹ jẹ́ ká fi sínú. Àwọn bàbá wa wọn lókun nínú ni òkun gbé, kì í ṣe òkun tá a gbé síta. So kó yẹ kó ṣe di nìyẹn. So kó gbàgbé nípa àtàwọn ọmọ yẹn. Mo like fídíò tí ta lọ́lọ́run ṣe tó yàn yàn everything. Máa yẹn gangan ní ẹ̀dálẹ̀, máa yẹn gangan ló fẹ́ kó Sunday síta, máa tó leak nǹkan tó sọ fún yẹn.
Bẹ́ẹ̀ni, because òun ló send ẹ̀ sáwọn ọmọ yẹn instead tó fi yẹ kó pe àwọn ọmọ yẹn kó bá wọn sọ̀rọ̀.
Ìyẹn bá sọ̀rọ̀ bí ọ̀rẹ́ pé ókè o, àwọn ọmọ tó kọ́ kó wọn wá 48 hours fẹ́ rí wọn, ọ̀rọ̀ yìí ń bí mi nù o. Aṣọ rẹ̀ kò yẹ kó tún send message yẹn sí wọn náà. Ẹ̀hẹ́, ìyẹn ẹlẹ́ẹ̀ka bá wí.
God bless you, baba.
ìyẹn gangan ní ọ̀daràn ìyẹn Ẹ ṣé gan sà.
God bless you, sir. Ẹ ṣé, yes sir.
Ọlọ́run ràn yín.
Àwọn àmì sà. Now, ẹ jẹ́ n sáré fẹ́ nìkan lẹ́sìn bí. Ó ní, "Did Aláàfin give you 24 hours to appear in Ọ̀yọ́ history plug?" Orí ẹ̀ ti dàrú. Ṣùgbọ́n wà láyé, wà láàyè. Ńgbà tí bàbá olówó kú, ta ní kí n dọ̀bálẹ̀ síwájú Aláàfin? Did I rejected it? Ó tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, mo dọ̀bálẹ̀ síwájú Aláàfin.
Ṣùgbọ́n tó ń sọ̀rọ̀, kó lè mọ̀ pé ó kú ní làákàyè. Ẹ̀mẹ́tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ ni. Mi ò ṣe nǹkan kan kó mọ̀ ní reason. Mi ì dẹ́ déédéé ṣe nǹkan láyè mi. Okú lórí okú ńlàákàyè. Ṣé èmi búya Aláàfin ni àbí mo fọ̀n pọ̀ rí ẹ̀? Aláàfin is my mate, we are of the same age mate. Torí ẹ bá dàrú. Hello.
Ẹ bàbá o.
Mr. Túndé lọ, Mr. Túndé wọlé.
Ààrẹ làákàyè of Oòduà land.
God bless you, baba.
Ẹ number one, ẹ jẹ́ dúpẹ́ yìí èké náà nínú ọmọdé even ní private house ọkọ̀ máa ń bẹ̀ yìí. Ẹ gbọ́dọ̀ bá mi súnmọ́ pé mílẹ̀ nífẹ̀ẹ́ ní pé mo fẹ́ wà selfish. Ẹ bá èmi personally, ẹ bá mi súnmọ́ lóye tí dáadáa. Thank God, Ọlọ́run tó ti fojú ọ̀dàlẹ̀ kan wọ́n sí i. Èèyàn ṣe voice note sí ẹ, ìwọ wá lọ sẹ́ẹ̀dì ẹ̀ pé ojú gbogbo àwọn ọdún sẹ̀rí France, àwọn miscreants yẹn, I don't even want to mention their name for wọn wọ́n ti owó tèmi fi ka ìwé títí tó dé. Èèyàn tí wọ́n bá máa dárúkọ ẹ gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ó jẹ́ èèyàn gidi, bó ṣe àwọn social media gbà ní ọdún dé, àwọn riffraff tó jẹ́ pé kò sí nǹkan tó jẹ́, tó kàn jẹ́ pé bí ìwà tí Nàìjíríà wà pẹ̀lú ló kò sí regulation, everything ní orí àwọn yẹn fi sọ fáwọn di tí Sahara Reporters pé wọ́n ní social media personality. Can you imagine that? Can you imagine that? So one thing is, okay, wọ́n send the voice note sí ẹ, èèyàn tó send the voice note sí.
Ó trust ẹ ní.
Relationship tó wà láàárín wèrè yẹn àti olóyè lólóyè fi sọ kókó pé àwọn owó ní responsible. Ìwọ máa sọ pé, "What the fuck are you?" Pé odidi máa threat yẹn. Onídàájú threat yẹn tó bá fẹ́ gbé àwọn ẹgbẹ́ ẹ̀kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ah, bàbá ìgbáyé, bàbá olóòṣà mọ̀lété, mo mọ bàbá dáadáa, ẹgbẹ́ mo wà lára àwọn journalist tó máa cover ẹ̀ fún Guardian gbà yẹn. Pé bàbá bá fẹ́ tó bá ń ṣe ìwọ́n tó yẹ kó ṣe, bàbá bá ní kó lọ gbé wá, wá gbé ẹ̀kọ́, wá gbé wá, wá gbé wá, wá dẹ̀ bó wá bó ẹlẹ́gbàá di dáadáa, wá ló kó máa lọ. Kí ló fẹ́ bá kù? Bàbá sọ̀rọ̀ pé olóyè ò ráyè gbogbo yẹn, iṣẹ́ tó wà lẹ́kọjá kò yé wọn. Iṣẹ́ tó wà lẹ́ẹ̀ ló tó wà wájú nílẹ̀ Yorùbá, bó ṣe ilẹ̀ Yorùbá bó ṣe wà sí ní ti bá ṣe sọ̀rọ̀ yìí. Ó kò jẹ́ sọ ara kí àwọn Yorùbá bó bá ṣe wà important tó lédi lédi. Wọ́n bá ti yọ àwọn olórí ayé, ọ̀rẹ́ lógún Ọ̀ọ̀ni àtàwọn gbogbo àwọn bá wa yòókù. Then President Bọ́lá Tinubu, then àwọn bàbá Ọbásanjọ́, àwọn bí àwọn Ṣóyínká, àwọn yẹn ní kíní dẹ́rù pé kó tó ká tó dárúkọ wọn débi 10, olóyè ti wà láàrin wọn. So the man is too important to ká lọ máa reduce ẹ̀ to the level of talking about him. I cannot mention Olóyè's name and mention those riffraff name in the same sentence. Kò possible. It is like táwọn èèyàn ṣe rí bí Bọ́lá Ahmed Tinubu kiri nínú afẹ́ máa discuss governance in Nigeria and good governance, and then you want to mention Tinubu's name in the same sentence tó máa lọ mention orúkọ irú àwọn Òbí ni. Nígbà wo làwọn Òbí bẹ̀rẹ̀? Ó jẹ gómìnà, so what? Kí ló ṣe ní góòdù Anambra State? The present governor Anambra State, ó ti di ìdá nọ́mbà àná tó ṣe kínní, ó ti sọ fún gbogbo Nàìjíríà gbogbo pé kò sí, ó ní mo dìbò fún Tinubu, ó dìbò fún Tinubu, Tinubu is gonna win. This is about, do they know what it means to fight for the president who is the head of your party not to support you in an election? Ó dẹ̀ fi tipátipá win election yẹn. Kí ni wọ́n ṣe dánwò? Wọ́n ṣe lórí ìyá, wọ́n fìyà jẹ gbogbo Nigerians pátápátá torí Tinubu. Wọ́n láwọn ṣe gbowó, wọ́n lọ po gàlúrà, wọ́n lọ po gàlúrà, wọ́n lọ po gàlúrà, wọ́n lọ po blue, po sí owó síbẹ̀, ó pàpà wí. Ẹni tó lọ́wọ́ bá ti gbé ga ní kò sí ẹ bá fò ẹ forí sọlẹ̀, kò bá tà. In fact, in the history of election in Nigeria, he is going to repeat Abiola's history ní òun ló tún máa win election bí Abiola ní election tó bẹ́ẹ̀ bá wo nǹkan tó bá ṣe election yẹn.
God bless you, baba.
Ó á mú ìtò to be a disgrace for anybody tó bá sọ pé òun fẹ́ lọ court, pé òun fẹ́ lọ protest, pé go to court. The because adé ti sọ fẹ́ kó ká after the result tó rí, báwo ni kí ló tún wá náwó dànù fún ní court ní.
God bless you, baba.
The man is going to win the election and then he can do.
Yes, sir.
But like you say, sir, àwa Yorùbá, we have to defend ourselves. Èmi ní sọ fẹ́ everybody back because this sọ fẹ́ everybody bí o ti mọ̀ bóyá ojoojúmọ́ mo gbàdá pé kọ́ lọ lánàá. Mo fẹ́ wà Nàìjíríà tó dá ìlẹ̀ and I'm going to go and I'm going to be in Lagos. We must defend our Lagos. Rubbish tí àwọn Ìgbò ṣe ní Èkó ní 2023 tó bá bí bàbá ńlá bàbá wọn dá wọn bá padà dánwò. And I'm using this opportunity láti àwọn ọmọ, àwọn èèyàn wa bí àwọn MC Olúọmọ, MC Olúọmọ, tó bá gbọ́ program mi, kó máa listen sí mi. You became what you are. Kò sí lóka, kò sí ẹni nǹkan tó ṣe tó fi di nǹkan tó dà lé ní. You are multi billionaire. If you don't use your power to defend Lagos, a máa sọ ọ̀rọ̀ tó tí ó sọ̀rọ̀ kò bá kù gbé, àwa kò máa sọ tiẹ̀ lẹ́yìn election yẹn.
God bless you, baba.
Wà lẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ kí n pick ẹlòmíì sir.
Lọ́dọ̀wọ̀ ní 2020.
Mo wà pẹ̀lú yín. Hello.
Ẹ jẹ́ kí n fáwọn mi ní opportunity.
Bẹ́ẹ̀ ni, baba. God bless you, sir. Mr. Adébáyọ̀, tẹ́ bá lè pè padà pápápá kí n pick ẹ̀ kí n tó máa lọ. Ẹ̀yin nìkan mo máa pick bẹ́ẹ̀ yẹn kí n tó máa lọ. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè pè mí padà. Bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò.
Yes, sir.
À ń gbádùn ètò yín gan o. Ọlọ́run lè máa rẹ̀ ọgbọ́n tí ètò fún yẹn máa fún yín.
God bless you. Àmín sà.
Lórí topic tẹ́ sọ yẹn, òótọ́ náà wọ́n ta bá bẹ́ràn wí.
Ká bẹ́ràn wí.
Ká bẹ́ràn wí, ẹ̀yin lẹ máa ń pòwe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ìdí ọ̀sẹ̀, ẹ̀yin náà lẹ tún máa ń sọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ yín pé pẹ̀lẹ́ lákọ Ọ̀làpò.
Ó lábo.
Ọ̀rọ̀ kan ya pò lápò, ọ̀kan ọ̀rọ̀ míì náà tún yọ àpò lápò. First message tí Sunday Igboho send lọ sí, tó send sí bọ̀bọ̀ yẹn, "We I give you 24 hours kò gbé sọ́dọ̀ mi," it's a strong tone. Even America táwa wà yìí, nígbà tí wọ́n tó fún Iran ní 24 hours, kí ló ṣẹlẹ̀? Ó tún extend. So gbogbo irú word yẹn, is a respected man, but kò yẹ kó lo gbogbo language yẹn láti fi control èèyàn. Bẹ́ẹ̀ tẹ́ni tó bá pè ní threatening yẹn, á pè ní threatening lóòótọ́, because he will give you 24 hours, commanding tone ni pé kò kó àwọn ará bí wá sọ́dọ̀ mi. Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ká ní in one piece, they know how to put it. Ẹ̀yin Yorùbá náà, Yorùbá nìyẹn, ọ̀gá wa lẹ jẹ́, a máa ń gbádùn ètò yìí.
God bless you.
And then again, ìyẹn ti kúrò lọ́dọ̀ ọ̀rọ̀ yìí. Mo ní kẹ́nìkan ó pè yín kẹ́ bá review ọ̀rọ̀ yín, torí èmi mo send ajá ẹ̀yìn kínní yín, kẹ́ bá review rẹ̀, kẹ́ fún comment, because ẹ̀yin ẹ ti wà lórí feed yẹn, ọmọ kékeré ni. Ó dẹ̀ send voice message yín, ó send fíìmù ẹ̀, fídíò tó ṣe fún yín. Mo ẹ̀ fẹ́ ó lóun pè yín, ẹ̀ respond. Àgbà ní, please, you need your feedback.
Àmì mẹ́niyẹn o, kẹ́niyẹn message mi padà.
Wọ́n ń pè ní ọmọ Ìgbòho náà ni, wọ́n ń pè ní abẹ́rẹ́ kéré. Fídíò rẹ̀ mi gan send sí, nítorí mi máa ń forward, òun náà ti follow kínní yín, ṣe Ajagun. kí lẹ́ ń pè Ajagun ẹ̀hẹ́n.
Ajagun sir.
So àdẹ̀ ń wo eléyìí tẹ́ ń ṣe nísìnyí, tẹ́ ń fún wọn lówó. So ni mo forward, mo ní wẹ́, this man an experienced man, ó ṣe bẹ̀rẹ̀ ni. Bí wọ́n bá tiẹ̀ ṣe kó ń jókòó ní studio tó ń káàkiri, o need the feedback, people like Awikonko àti Baba Kini, please.
All right, sir. Ẹ jẹ́ kó message mi.
I will expect your response to that one.
Ẹ jẹ́ kó message mi, kó sọ pé òun ló ń sọ̀rọ̀ yẹn, màá lè listen sí.
Okay ma, okay, ẹ ṣé.
God bless you, baba.
God bless you.
Ó dàárọ̀ sir.
Ó dàárọ̀ sir.
Yes, sir. Yes, sir. Àkàdọ́rà Awikonko, Mr. Kunle Toma, God bless you, sir. Mo rí sticker tẹ́ rà fún mi o.
Bákan náà, èyí lè tó kù ti lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ra síkà fún mi, mo mọ̀ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ní láǹfààní àti bí ìkọ́ kankan mọ́, ẹ foríjì mi o. Tìgbéraga kọ́, ti time tó ti lọ ni o. I really appreciate you and may God bless you. Thanks so much. Ayé la máa jí sí o, ìbànújẹ́ ò ní kàn yín o, kò ní kàn wá o. Gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ láàrin àwa Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, àfẹ̀lẹ̀ kébò sílà ìlú gbẹ̀dú sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.